Ti fún wa lọ́sẹ̀. Ẹ dákun, ti fún wa lọ́sẹ̀. Ẹ dákun, ti fún wa lọ́sẹ̀. Orí ẹ̀yẹ pẹ́ẹ́mí àtàbí ó mú ẹ fún wa lọ́sẹ̀. Ẹ tàbí fún wa lọ́sẹ̀. Ẹ tàbí fún wa lọ́sẹ̀. Káwa náà tiẹ̀ wẹ́sẹ̀. Káwa náà tiẹ̀ wẹ́sẹ̀. Ẹ ti fún wa lọ́sẹ̀. Ẹ dákun, ti fún wa lọ́sẹ̀. Ẹ dákun, ti fún wa lọ́sẹ̀. Orí ẹ̀yẹ pẹ́ẹ́mí àtàbí ó mú ẹ fún wa lọ́sẹ̀. Ẹ tàbí fún wa lọ́sẹ̀. Ẹ tàbí fún wa lọ́sẹ̀. Káwa náà tiẹ̀ wẹ́sẹ̀. Káwa náà tiẹ̀ wẹ́sẹ̀. Ẹ dákun, ti fún wa lọ́sẹ̀. Ẹ dákun, ti fún wa lọ́sẹ̀. Ẹ dákun, ti fún wa lọ́sẹ̀. Orí ẹ̀yẹ pẹ́ẹ́mí àtàbí ó mú ẹ fún wa lọ́sẹ̀.
Torí pé n fẹ́ lọ birthday Alájà Balikis ní 25 May yìí. Ah, ẹ gba ojú oorun yọ sí mi, wọ́n á fún yẹn lọ́sẹ̀, yín fún yẹn lọ́sẹ̀, yín fún yẹn lọ́sẹ̀. Ẹ̀ẹ́n, mo tún wá jí, mo bá fìlà náà lórí mi, aṣọ náà lára mi, aṣọ òde. Ẹ̀ẹ́n, bí bàjẹ́ wá lórí Alájà Balikis Ayálẹ́gẹ̀, kò sọ́sẹ̀ mọ́, mo ti ha gbogbo ọṣẹ tán o. Ah, ní ìbá lọ ń lọ ṣẹ fún mi. Aha, òun rèé. Ẹ̀hẹ́n, irú ọṣẹ tẹ́ fún mi gan ni. Àmọ́ kábíyèsí, wọ́n ṣòótọ́ fún yín o. Ẹ̀ ṣe tí mò ń ta o, èmi ò lè lọ bẹ̀ láì nípa yín o. Gbogbo eyín olúwẹ̀ tó di bàtà yó ẹ̀yin wà kankan fọ kábíyèsí. À, mo lè lọ bí orí Alájà Balikis Ayálẹ́gẹ̀ láì fọ eyín mi. Àwọn tòbí rere mà ní alájà mi náà tòbí rere. One, two, three, mo bẹ́ẹ̀ nílẹ̀ mẹ́ta, mi ò lè lọ láì ní fọ eyín mi. Ẹ fún mi ní nǹkan tí fi fọ eyín o. Wọ́n gbé ní màmá jẹ dé. Ẹ bọ kábíyèsí, kí ni ìmọ̀ ní kíní pupa kan lórí tí wọ́n máa fi sí tí wọ́n máa fi gbó ṣùkùṣùkù? Yes, ó ti wá dá báyìí. Kábíyèsí, àmì ẹ ti lo eléyìí kó, àmọ́ kò sí wàhálà. Kábíyèsí, ó kun ẹyọ kan, ẹ ti fún mi ní ọṣẹ, ó kun tí mo kankan. Mi ìbá rí kankan ilé lóde o, bèbè wọn ò rí kankan ilé lóde o. Yes, kábíyèsí, ẹ má bínú pé wàhálà mi pọ̀ o. Ẹ má bínú, ó kú kéde bí bomi wẹ̀, ṣé ní bomi ni? Kábíyèsí, ó kú kéde bí bomi wẹ̀, ó kú kéde bí bomi tí màá fi bomi àbí. Ah, happy birthday to you, Alhaja Balikis Ayalege, long life and prosperity. Alájà Rasheedat Olúwapẹ̀lú mi, ìyá wa tí wọ́n ń ta bàtà lókòkò, àwọn náà ní kínkín. Bákan náà, gbogbo òbí fans club lápapọ̀, wọ́n ní ká kí yín, bí àwọn brother Sodiq, ọmọ màmẹ́, brother Fuad, wọ́n ní ká kí yín pé long life and prosperity. Ìyá Khalid ní kí yín, ìyá Túndé ní kí yín, ìyá Àfíìsì ní kí yín, wọ́n ní igba ọdún ọdún kan, ó kọ́ tèmi ò yí padà. Àkànbí owó ní kókó lèmi ń jẹ́ orí jìnnà mọ́ Ìlọrin. Ẹ má bínú, gift tèmi náà ni o, alájà òyìnbá, ẹ má bínú, ẹ gbà gbogbo eléyìí, ẹ̀yin náà ní à ṣe ètò tí máa lọ lọ́dún mi. Ẹ má bínú, ẹ gbà, ẹ gbà, alájà gift. Ẹ ṣe máa mi, ẹ bye bye ma. Happy birthday to you, long life and prosperity. Ọlọ́run ní ṣe léyìn lẹ́kan tó kù tẹ́bi dàgbé fáyọ̀.